Rí o fẹ́ni tó lọ́gbọ́n, ọ̀rọ̀ rí o fẹ́ni tó lóye, ọ̀rọ̀ rí o fẹ́ni tó ní làákàyè tó náà tó fẹ́ kọ́gbọ́n náà ọ̀rọ̀ lọ́gbọ́n. Ọ̀rẹ́ wa, ǹjẹ́ o mọ tí wọ́n ń pè ní ayé? Ayé tamatiye, ayé yéyé, ayé àkàmàrà, ìyá dúnìyà. Ọ̀rẹ́ wa, o fẹ́ ṣayé, o fẹ́ ṣe dúníyàn. Ayé nìyẹn, ìwọ nìyẹn. Èèyàn kan ní ó ṣàṣeyàn kan náà ẹ̀yin méjèèjì. Ǹjẹ́ o mọ tí wọ́n ń pè ní obìnrin? Bẹ́ẹ̀ ni, woman. Obìnrin òbìrí, òbìrí láyé, obìnrin lobìnrin. Gbogbo ẹni táyé àtobìnrin bá ti wólù mọ́lẹ̀, irú wọn ò tún lògo kankan mọ́ títí tí wọ́n fi jáde láyé. Bí wọ́n ti lo rabaraba ẹ̀ nìyẹn tí wọ́n fi jáde láyé o. Bẹ́ẹ̀ obìnrin ńlá ni o. Bẹ́ẹ̀ obìnrin ń ṣe ni. Behind every successful man there is a woman. Ẹni tí ògo rẹ̀ tó bá tanná kalẹ̀, tógo rẹ̀ bá ṣá prapra, tí gbogbo àwọn ògo tí wọ́n tún wólẹ̀ fógo rẹ̀, tó já sí pé ògo rẹ̀ wọ́n ṣe mọ́rí àbá fún, bẹ́ẹ̀ ni obìnrin nínú ìjẹ́ èèyàn ẹni o. Mo tún wá ronú jinlẹ̀ dáadáa wípé behind every unsuccessful man there is a woman. Gbogbo ẹni tó bá já sí pé ayé rẹ̀ ti bàjẹ́ kù láàbọ̀, gbogbo ẹni tó já sí pé kò sí nǹkan kan mọ́ fún ògo rẹ̀, ògo rẹ̀ ò ní hope, bẹ́ẹ̀ ni kò ní future mọ́, bẹ́ẹ̀ ni obìnrin náà ló ba ayé rẹ̀ jẹ́ kù bẹ́ẹ̀. Jẹ́ kí n sọ nǹkan kan fún ọ̀rọ̀ Ànábì wa Muhammad. Ànábì ń bọ̀rọ̀ lọ, Ànábì ní fatakun dúníyà fatakun nisaa fàyínà awwala fitinati bani Israhila kanat fin nisa'i. Ànábì ní ẹ bẹ̀rù obìnrin, bẹ́ẹ̀ ẹ sì bẹ̀rù ayé, ẹ bẹ̀rù ayé, ẹ bẹ̀rù obìnrin, nítorí àkọ́kọ́ àdánwò àti fìtínà tí àwọn ọmọ bani Israhila ó kọ́kọ́ kojú lára obìnrin ni o. Tóbìnrin bá ní lá èkùrọ́ lalábàákú ẹ̀wà wa àtòun, bẹ́ẹ̀ ni ó rí wípé ògo rẹ̀ future ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, hope ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni. Tóbìnrin bá wá ní wípé kò tún sí nǹkan kan mọ́ láàrin òun àti òun ò lè bẹ́ẹ̀ gbé mọ́, ó rí wípé ògo rẹ̀ ó ti bàjẹ́ kù láàbọ̀, kò ní hope, bẹ́ẹ̀ ni kò sí future mọ́ ni o. Tí wọ́n náà bá wá fẹ́ di ológo láéláé, bẹ̀rù obìnrin, bẹ́ẹ̀ sì ni kò bẹ̀rù ayé. Ọ̀rọ̀ rí o fẹ́ni tó lọ́gbọ́n, ọ̀rọ̀ rí o fẹ́ni tó lóye, ọ̀rọ̀ rí o fẹ́ni tó ní làákàyè tó náà fẹ́ kọ́gbọ́n náà ọ̀rọ̀ lọ́gbọ́n.